Ni àwọn bàbá wa sọ fún wa yìí pé ọ̀pá kan ṣoṣo ní Fúlàní fi ń da màlúù. Èmi ò mọ̀ pé Fúlàní fi ìbọn da màlúù, omi ọ̀gbọ́n yẹn. Ìbá jẹ́ Yorùbá lẹ bá rí nínú oko yìí tàbí nínú ìlú tó fẹ́ jíyàn gbé, ìbá ṣe Ìgbò, bá ṣe Haúsá, tó rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ tó gbébọn lọ́wọ́, tẹ wá rí pé ìrìn rẹ̀ yóò bá ojú mu, tàbí ẹ rí ní ààfin àwọn bàbá wa tí ń kọjá lọ́wájú ààfin tó gbébọn lọ́wọ́, tẹ wá fura pé eléyìí kì í sara wa nà án, kí ni wá ẹ clear.
Kílí àgáyé. Confirm. Confirm.
Tí ẹ bá lọ sí òwúlò, tí ẹ bá kọjá lọ, tí ẹ kọjá wájú ààfin bàbá wa kan, ẹ wá ń lọ sọ́nà iléèwé àwọn bírọ́dà wa, àwọn àbúrò wa, tí ẹ wá rẹ́nìkan tó gbé bọ̀kọ́rùn, tí ì ṣe pọ́lọ́dẹ, tí ì sara wa, tí ì ṣe pé àgbẹ̀ tí ń lo oko pé bóyá bandit lè dá òun lọ́nà, tẹ wá fura tó gbé bọ̀ lọ́wọ́ tó ń pé méjì mẹ́ta, ẹ pa wọ́n dànù. Ẹ bá pa wọ́n, ìbọn tẹ gbà, ẹ gbé sí wọn lẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ kí àwọn bàbá wa rí. Àwa ọba bandit ṣeré nílẹ̀ Yorùbá ń bí o. Tẹ bá rọmọ Yorùbá tó bá ń gbàbọ̀dè fún Yorùbá, tó bá ń bá bandit ṣe, tẹ́ ẹ fura sí, ẹ kílẹ̀ ẹ̀.
Confirm. Confirm.
Ọba jẹ́ Yorùbá lẹ́rí tó ń gbébọn pẹ̀lú bandit tí wọ́n ń jiyàn gbé, ẹ pa dànù. A kí kábíyèsí Olúlàró pàtàkì ní bàbá wo Olú Owódé, àwọn àti bàbá wo Olúlàró jọ máa ń fìrìn pàrìpọ̀ ni. Ó ní ohun tó ṣẹlẹ̀ ní òjé bàbá wa. Ó pé bàbá wa Àkárìgbò, akí wọn. Bàbá wa Àkámọ́, bàbá dáadáa ni wọ́n. Tí bàbá bá wà lẹ́ bá ṣe kábíyèsí.
Kábíyèsí o.
Ẹ ṣe kábíyèsí bàbá, bàbá kò nílẹ̀ dáadáa.
Kábíyèsí o.
Àwọn kábíyèsí la fi ń mí ni. Ẹ mọ̀ yí pé àkọ́kọ́ tá a kọ́ ṣe ń gbà tá a fi tiwọn ṣe ló gbé wa ṣubú ni. Wọ́n nísìnyí nígbà tí àwọn.